A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó tún sọ wá di ọjọ́ òní, ọjọ́ àlárúbà, ojú pé ẹsẹ̀ sì kù. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba Allah. Àwọn bàbá wa, bàbá ìdùnnú, bàbá àlùbáríkà, wọ́n tún wà pẹ̀lú wa lónìí níbi ètò wa, ètò yín, Nurul Islam, ètò tí a dìídì gbé kalẹ̀ ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde Ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní Èrúwà ní Ọ̀yọ́ State wa níbí. Bàbá àlùbáríkà tí wọ́n máa ń kó wa wá, tí wọn ò yẹ, tí wọn ò gbòrí tọ́lọ́run Yésù wọn ṣe nígbà kọ̀ọ̀kan, àwọn náà ní aláṣẹ àti olùdásílẹ̀ Mahadum Naja ní Ibitoye Street ní Muslim, Fadilatu Sheikh Abdulwahid Abdulhamid. Ẹ sálámù sáwọn ará lé.
Barakallahu fikum. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Àwọn aṣáájú mi, olùkọ́ mi, Sheikh Abdulrahman Muhammad Awwal Ọlálékan, àwọn náà ń bẹ ní ìkàlẹ̀.
Salamu alaikum.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Gbogbo ẹ̀yin aráalé, ẹ wá nǹkan lédi àbí kí ẹ fìdílé nǹkan. Bákan náà, ẹ má gbàgbé àti mú gègé ìkọ̀wé yín àti nǹkan ìkọ nǹkan sílẹ̀ tó ní àlàáfíà, torí pé àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́kọ̀ọ́ sọ yìí pé má hùfídà farọ̀ wà má kùtìbà kọ́rọ̀. Ntí èèyàn bá há sínú agbárí, èèyàn á máa wà tí ń gbà míì tí ó sá lọ, ṣùgbọ́n tí èèyàn bá kọ́lẹ̀, yóò máa bẹ́ẹ̀ lọ lọ gbére ni, yóò wúlò fún yàn, yóò tún wúlò fún àwọn tí tó ń bọ̀ lẹ́yìn èèyàn. Torí pé ìdánilẹ́kọ̀ọ́ tòní gbáǹkọ́gbì ni. Gbogbo ẹnikẹ́ni tí ó bá ṣe àfẹ́kù rẹ̀, bígbà tí èèyàn ṣàfẹ́kù irú àbí iyọ̀ nínú ọbẹ̀ ni. Ìdánilẹ́kọ̀ọ́ yìí yóò dá lórí aluguluw wa atharuhu as-sayyi'a. Adh-dhunub, ìyẹn àwọn ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ àti àwọn orípa burúkú, àwọn orípa tí ọ̀dà tí ń bẹ fún ẹ̀ṣẹ̀ ní orílẹ̀ ayé, òun ni wọ́n fi bá wa ṣe ìdánilẹ́kọ̀ọ́ lónìí. Àwọn ustaz wa Sheikh Abdulrahman Muhammad Awwal Ọlálékan, kọ́nà ọba àlekè ọlá kó bá wa tó ahọ́n wọn sọ́nà.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim. Alhamdulillahi rabbil alamin. حذر من الذنوب والمعاصي وبين أضرارها وفسادها ليجتنبها العباد. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ ìkẹ́ àti gẹ̀ fún Ànábì wa Muhammad Ìdánilẹ́kọ̀ọ́ ti alẹ́ yìí òní àti gbọ́n ad-dunubu wa atharuha as-sayyi'atu ala al-fardi wal-mujtama'i, yẹn pé àwọn aburú èyí tí ń bẹ níbi àwọn ẹ̀ṣẹ̀, yálà fún ẹnì kọ̀ọ̀kan tàbí fún àwùjọ lápapọ̀.
sallallahu alayhi wa sallam.
Tá bá wo àwọn ẹni ìṣáájú tí wọ́n ti lọ, àwọn tí Allah subhanahu wa ta'ala tọ́lọ́mọba tí ó hàlákà wọn, tọ́lọ́mọba tí ó fi ìbínú ti pa wọn run, kò sí nǹkan kan míì tó fà á tí Ọlọ́run tó fi bínú sí wọn, tó fi hàlákà wọn, tí wọ́n fi dẹni ègún, tí wọ́n fi dẹni tí ó parun, tá àti ẹ̀gbúrò wọn mọ́. Kò sí nǹkan kan tó fà á tayọ àwọn ẹ̀ṣẹ̀ èyí tí wọ́n ń ṣẹ̀. Ìdí ni tó fi jẹ́ wípé ó ṣe pàtàkì fáwọn tá a jẹ́ mùsùlùmí láti mọ àwọn nǹkan tí ń jẹ́ ẹ̀ṣẹ̀, torí kíni kálíbà jẹ́ tó ṣe pé yóò jìnnà sí ni, ká mọ ẹ̀ṣẹ̀, ká mọ àwọn nǹkan tí máa ń bí ẹ̀ṣẹ̀, àwọn ọ̀nà àbáyọ wo òní ń bẹ fún àwọn ẹ̀ṣẹ̀. Àwọn ẹni ìṣáájú, mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ á gbé látòrí bàbá wa anabi Adam aleyhi salatu wa salam. Inú ọgbà àlùjánnà onídẹ̀ra òní bàbá máa wa. Kò sí nǹkan kan tó ṣe okùnfà ntọ́lọ́ ń fi ní kí bàbá ó jáde nínú ọgbà àlùjánnà onídẹ̀ra tayọ wípé bàbá yapa àṣẹ Ọlọ́run ni. Ọlọ́run ní gbogbo ohun tí ń bẹ lálùjánnà pátápátá, gbogbo igi tí ń bẹ ń bẹ pátápátá, ẹ máa jẹ, ẹ máa gbádùn níbẹ̀, àfigi eléyìí nìkan ńlẹ̀ gbọ́dọ̀ débẹ̀. Ṣùgbọ́n látàrí pé ṣàìtọ́n ó kó ẹ̀tàn jẹ bá bàbá, eléyìí ló ṣe okùnfà tọ́lọ́run fi ní ọ̀yá àti Ádámù àti Hawawu àti Ìbílísù gangan, Ọlọ́run ní kí ogun pátápátá ká máa sọ̀kalẹ̀ lọ sí orílẹ̀ ayé. Ìjọ anabi Lot aleyhi salatu wa salam, tọ́lọ́ ń pàṣẹ fún malayika Jibril tó ní kó tọwọ́ bọ ìsàlẹ̀sàlẹ̀ ìlú wọn, kó wá gbé lọ sókè, tó sì gbé lọ sókè nítòótọ́, dípò wípé àwọn màláíkà tí ń bẹ ní sánmà wọ́n ń gbọ́ ariwo àwọn ajá ètí ń bẹ nílùú náà, kó tó di pé wọ́n wá yí ìlú ń padà tí wọ́n wá fọmọ́lẹ̀ pòó, tọ́lọ̀ wá sọ òkè rẹ̀, tọ́sọ́ dilẹ̀, tọ́sọ́ ilẹ̀, tọ́sọ́ di òkè.
Kò sí ní tó fa eléyìí tayọ àwọn ẹ̀ṣẹ̀ èyí tí wọ́n dá lọ. Bẹ́ẹ̀ náà ni tó ṣẹlẹ̀ lọ́dọ̀ wa náà níbí níje ló ń bí àfikọ́lọ́wọ́n bá kọjọ́ kó bá ní dáwọ́ ìbínú dúró. Kò sí ní tó fa eléyìí tayọ àwọn ẹ̀ṣẹ̀ èyí tẹ́nìkọ̀ọ̀kan wa tá ń dá níkọ̀kọ̀ àti tá ń dá ní gbangba. Kódà àrínú àwọn àfáà tí wọ́n sọ wípé tá a bá sọ wípé àwọn ẹ̀ṣẹ̀ táwọn ẹni ìṣáájú tí wọ́n dá, gbogbo ẹ̀ṣẹ̀ wọn pátápátá kò tó ìtawà tá ń bẹ lórílẹ̀ ní ìsìn, kò tó ìta ń dá. Wọn ní bàbá wí bẹ́ẹ̀ àsọ àsọdùn mélòó la fẹ́ kà nínú àwọn ẹ̀ṣẹ̀ lóníranran èyí tó ṣe wípé ó ń ṣẹlẹ̀ láwùjọ ìta wà nínú rẹ̀ lẹ́nìí. Bọ́lọ̀ ń bá fẹ́ fi gbogbo rẹ̀ tó bá fẹ́ fi bínú ni kìbá tí sí ilé kan tí páànù tí òrùlé tí ó wà ní orí ilẹ̀ mọ́, ẹgẹ́ bọ́lọ̀ ń sọ̀sọ̀ láàyè kan nínú Alukur'an. Yẹn ni pé bọ́lọ̀ ń bá fẹ́ wo ti ẹ̀dá tó bá fẹ́ fi àwọn ẹ̀ṣẹ̀ wa tá à ń ṣẹ̀ tọ́lọ̀ ń bá fẹ́ fi bí wá ni kò ní í ṣẹ́kù ẹnìkankan mọ́ lórí ilẹ̀. Àfi ká yà máa bẹ lọ́hùn pé Ọlọ́run ọba o, má bínú sí wa o. Nínú àwọn ẹ̀ṣẹ̀ tó wá lágbára jùlọ léyìí tó ṣe wípé ó ń wáyé ọ̀pọ̀ nínú àwùjọ wa ń bí, ẹ̀ṣẹ̀ yìí tó ṣe pé ó bí Ọlọ́run ọba nínú jùlọ òun náà ni ẹbọ ṣíṣe. Ẹbọ yìí ó gbajúmọ̀ púpọ̀ dípò wípé àwọn iléeṣẹ́ ìjọba, iléeṣẹ́ ìwé ìròyìn, gbogbo wọn pátápátá òní àní à ń polongo nípa ẹbọ tí wọ́n fi ń gbé lárugẹ. Kì í ṣe pé wọ́n wá wa níṣọ́ra nípa rẹ̀ kọ́, bí kò ṣe wípé wọ́n ń gbé lárugẹ. Ìlú kan ò sì ní wà ká máa ṣẹbọ ńbẹ̀ àfi k'Ọlọ́run ọba kó bínú sáwọn tí wọ́n ń bẹ nínú ìlú náà. Lára àwọn ẹ̀ṣẹ̀ tó tún gbajúmọ̀ lọ́dọ̀ wa ń bí ó ní zìnà ṣíṣe. Ọkùnrin ọlọ́kùnrin yóò máa bá ìyàwó oníyàwó, yóò máa bá ní àṣepọ̀. Ìwọ náà ronú sí i, òye aláàánú tó ní ìrẹ́ obìnrin. Ìwọ ọkùnrin náà ń kọ́ wàdúrà àwọn aláṣìírí ètò ní nínú àwọn obìnrin. Ẹ̀já bẹ̀rù Ọlọ́run ọba. Olè jíjà ńkọ́, mélòó la fẹ́ sọ? Owó òlu níná, lewat, yẹn ni pé kọkùnrin ó máa bá ọkùnrin láṣepọ̀. Gbogbo eléyìí náà lára tí máa ń fa ìbínú Ọlọ́run ọba ni. Àlẹ́ lómi tún bẹ tó ṣe pé ó níyàwó ńlé, ọ̀gángan ibi tọ́lọ̀ ní ká máa gbà wọlé tí obìnrin yóò máa fi bẹ́ẹ̀ lẹ̀, ibi tí nǹkan ẹ̀gbin ti ń gbà jáde, ibẹ̀ ni ó máa wá wù ú lára pé àṣetán ntí ọ̀dà ó ṣe ní ọ̀sọ́ fún un. Ìrẹ́tọ̀ jẹ́ mùsùlùmí, níjò ló ti kírun ní jàmáà káyìn, níjò ló tiẹ̀ ti kírun ìrun jímà, níjò ló dé bá wọn rí? Èyí máa bá kù díẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ ìkọ́mà, ìgbà náà lọ tó máa ń lọ sí mọ́sálásí. Ẹ̀yọ́ àjẹ́ abẹ́rù Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Owó ẹ̀yìn ńkọ́, owó àbẹ̀tẹ́lẹ̀, owó èlé, mélòó la fẹ́ kà nínú àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí? Àjẹpẹ́ bọ́lọ̀ ń bá bínú látàrí àwọn ẹ̀ṣẹ̀ yìí, ó tó bẹ́ẹ̀ o, ó tún jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tá à ń bi Ọlọ́run ọba ni pé kọ́lọ́n kọjọ́ kó má bínú sí ẹnì kọ̀ọ̀kan wa. Lára àwọn aburú àbí àwọn okùnfà àwọn tí ọ̀dà léyìí tó ṣe pé ẹ̀ṣẹ̀ tí máa ń mú dání, ìkíní bẹ̀ ni wípé àdánwò kan ò ní dé bá ìlú kan, àrùn kan ò ní gbilẹ̀ ládùúgbò òbí kan, àfi kó jẹ́ pé ntọ́ jẹ́ okùnfà rẹ̀ ẹ̀ṣẹ̀ ni. Nínú Al-Qur'an, nínú Suratu Shura, àyà 30 nínú rẹ̀, Ọlọ́run bá sọ ń bẹ̀ wípé wa ma asabakum min musiba fabima kasabati aydikum wa ya'fu an kathir. Ọlọ́run ní àjálù kan kò ní ṣẹlẹ̀ sí yín o, àdánwò kan kò ní bá yín o, àfi kó jẹ́ pé ntẹ́ ti fọwọ́ ara yín fà lẹ́sẹ̀, àfi kó jẹ́ pé ẹ̀ṣẹ̀ tẹ́ ti dá síwájú ń lọ bí àdánwò yìí. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà, Ọlọ́run tún ń ṣe àmójúkúrò níbi ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní bíbẹ̀ wá kọ́ ìyà tí ìbá jẹ yín kì bá jù bá ń lọ. Nínú Suratu Nahal, àyà 102, 108, 112, Ọlọ́run bá ń sọ níbẹ̀, ó ń fa ní àkàwé nípa ìlú kan tó ṣe pé àpèjúwe ìlú ọjọ́ ti Nàìjíríà yìí púpọ̀. Ọlọ́run ní wadaraballahu mathalan qaryatan kanat aminatan mutma'inna. Ọlọ́run ló ń fẹ́ fún wa ní àkàwé ìlú kan tó ṣe wípé ìlú tá a wí yìí, ìfọ̀kànbalẹ̀ ọmọ nbẹ̀ńbẹ̀ o, àwọn nǹkan ìgbádùn lóríṣiríṣi ó ń bẹ nínú ìlú yìí, kódà ya'tiha rizquha min kulli makan, lókè lósì nísàlẹ̀ lọ́tún lósì, ònlóore onígbàwọnú ìlú náà. Nígbà wo ni kó tó di pé à ń ṣẹbọ ni? Bẹ́ẹ̀ náà ní Nàìjíríà láwọn ọdún tó ti lọ sẹ́yìn, bí yẹn bá ń ké tan 20 ọdún, bí ìgbà pé yẹn bá ń sọ nípa 200 years, bẹ́ẹ̀ ni ó ṣe rí ní Nàìjíríà. Àwọn àkókò kan bẹ tó ṣe wípé owó pọ̀ ń lù, wọ́n wá ń wò pé bó la ṣe fẹ́ ṣe owó yìí o, ẹ wàá máa há owó fáwọn òṣìṣẹ́ sílẹ̀ yìí só lè ṣẹlẹ̀ mọ́ lásìkò yìí. Àfi k'Ọlọ́run bá kó jọ̀ọ́ kó ṣe àánú wa. Mo rò pé owó dọ́jì tá a máa ń pè ní owó ń dógi, gbogbo apátápátá ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá máa àsìkò gbà náà á rántí àwọn àsìkò ń pé owó ti pọ̀ jù nílùú.
Láwọn àsìkò tá a wí yìí, báwọn yẹn tí wọ́n bá ṣe patí kan, bí àwọn sòkú ni, oúnjẹ ó ti pọ̀ jù níjọ́ kejì léyìí tó ṣe pé ẹ máa bá pàdé láàtàn. Ọlọ́run sọ fún wa pé àlóun fẹ́ fún wa ní àkàwé, àkàwé tó ṣe pé ọba ìlú wa yìí ọba mu. Òun náà ní ìlú kan tó ṣe pé ìfọ̀kànbalẹ̀ ọ̀nbẹ̀ńbẹ̀ tẹ́lẹ̀, oore ìlú ọmọ ń lọ òkè, àrísìkí ìjẹ́ mú rọrùn, Ọlọ́run ọba ó gbé fáwọn ìlú yẹn nígbà tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́ tí wọn ò tí ì ṣẹbọ. Bẹ́ẹ̀ náà ní Nàìjíríà náà kó tó di 1977, nígbà tá a gbọ́ òrìṣà, tá a gbà lálejò, tá a ó sì gbogbo òrìṣà tí ń bẹ lórílẹ̀ ayé pátápátá, ìgbà náà ni nǹkan ti ń polúkúmọṣú bọ̀, àkàn tètè fura ni. Ọlọ́run ní látàrí pé fàkàfàrà bi an'amillah, ìgbà tí wọ́n wá ṣe àìmọ́ọ́rẹ́, tí wọ́n ṣẹbọ sọ́lọ́run ọba, àwọn tọ́lọ́run ọba ṣe fún wa nídẹ̀ra tí wọn ò mọ rírì rẹ̀, Ọlọ́run wá yí padà. Fàdákọ̀ Allahu libasal ju', Ọlọ́run lòun wá fi ebi òun gbé wọ̀ fún, òun fi ebi òun fi wọ̀ wọn lọ́rùn bí aṣọ, ó daṣọ ebi ó dà sí wọn lọ́rùn. Wal khawf, àìbalẹ̀ ọkàn, ìbẹ̀rù, Ọlọ́run daṣọ rẹ̀ ó dà sí wọn. Bẹ́ẹ̀ náà ní Nàìjíríà, bẹ́ẹ̀ ló ṣe rí. Àfikọ́ lọ́n kó ṣàánú wa. Èló rò pé ó lè gbà lówó oṣù tó fẹ́ tó ọ náná wọ àwọn tá à ń rà lówó pọ́ọ́kú, gbogbo ẹ̀ pátápátá ló ti dọ̀ wọ́n lásìkò tá a wà yìí. Àní lásìkò tá a wà yìí, kò sí pé à ń sùn à ń rarun, kálukú ló ń ṣe fìgìláńtẹ́ nínú ọ̀dẹ̀dẹ̀ rẹ̀. Ìbẹ̀rù ní gbẹ̀gbẹ̀gbẹ̀ gbogbogbò lọ́tún àti lọ́sì. Niger Delta làkọ́rí tá à ń pariwo àwọn bókobòko, àwọn wá ní kí ló ṣubú táwọn yìí. Àfikọ́ lọ́n kó ṣàánú wa. Kí ni tó bí eléyìí? Bima kanu yasnaun, àwọn tá a dá lẹ́sẹ̀ ni o, àwọn ẹ̀ṣẹ̀ tẹ́nìkọ̀ọ̀kan wa tó dá ni ló bí àwọn nǹkan oríṣiríṣi yìí. Ní tá a bá débi eléyìí ni wípé lára àwọn nǹkan tí ẹ̀ṣẹ̀ máa ń bí láburú ó ní pé àrùn kan ò ní wọ̀lú kan, àjálù kan ò ní ṣẹlẹ̀ nínú ìlú kan, àfikọ́ jẹ́ pé ní tí ó jẹ́ okùnfà rẹ̀ òun náà ní ẹ̀ṣẹ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé ìgbà tí Imam Shafi'i àtọ́lọ́ ń kọ́kẹ́ lọ́dọ̀ Imam Maliki, bàbá wa wò pé ọmọ yìí, ọmọ tí ó ní ọjọ́ iwájú tí ó sùn wọ́n ni. Ní tí bàbá wa ṣe ni pé wọ́n wá ṣe wáàsí fún Imam Shafi'i, kọ́lọ́ọ̀bá kí ó bá ní kẹ́ àwọn méjèèjì. Ní tá a fà wá sọ ni wípé wọ́n ní ìrẹ́ Imam Shafi'i, tẹ́tí kọ́ gbọ́ wáàsí èyí táwọn fẹ́ sọ fún ọ yìí o. Àwọn rí wípé Ọlọ́run fẹ́ ṣàánú rẹ látàrí pé ó jogún ìmọ́lẹ̀ kan fún ọ. Ìmọ́lẹ̀ tọ́lọ́run wá fẹ́ jogún fún ọ yìí, gbìyànjú kó rí wípé ẹ̀ṣẹ̀ kò gba ìmọ́lẹ̀ náà, kò gbà lọ́wọ́ rẹ. Bàbá ní inni ra'aytu Allah, mo ṣàkíyèsí lára rẹ, mo rí pé Ọlọ́run bá subhanahu wa ta'ala qad alqa ala qalbika nura, Ọlọ́run ti ju ìmọ́lẹ̀ sínú ọkàn rẹ. Ilẹ̀ ìrẹ́ Shafi'i, fala tutfihu bidhulmatil ma'siyati, wá gbìyànjú lórí bó o sì ní jẹ́jẹ́ pé ẹ̀ṣẹ̀ tó máa dá òun ló fi pa iná ìmọ́lẹ̀ ìtọ́lọ́n fẹ́ sọ̀kalẹ̀ sínú ìgbáyà rẹ̀. Mo rò pé àgbàgbé nínú díwánu ìmáàmù Shafi'i nígbà tí a ń sọ nípa àfa àwọn Waqi', wọn làwọn lọ bá Waqi', shakawtu ila Waqi'in suha hifdhi fa arshadani ila tarkil ma'asi wa qala a'lam bi anna al-ilma nurun wa nurullahi la yuhdahu li'asin. Wọn làwọn ké gbàjarè lọ bá ìmáàmù Waqi' tó jẹ́ àfa àwọn ìmáàmù Shafi'i ní sọ̀rọ̀ wọn pétọ́ àwọn táwọn ń ha àwọn ò rí ha dáadáa. Ntọ́ wá ṣe fáwọn ìmọ̀ràn tó wá gbà wọn ni wípé ẹ̀ṣẹ̀ ní kọ́ lọ pátì. Ọ wá ní káwọn ọlọ́mọ wípé ìmọ̀ tó rí òun ìmọ̀lẹ̀ ni o, ìmọ̀lẹ̀ Ọlọ́run ọba sì ní Ọlọ́run ọba kì í fi tarẹ fẹ́ni tó bá jẹ́ ẹlẹ́ṣẹ̀. Níta bá débẹ̀ ni wípé lára àwọn aburú tí ń bẹ níbi ẹ̀ṣẹ̀ ó ní pé ẹ̀ṣẹ̀ a máa pa ìmọ̀lẹ̀ tí ń bẹ lára ẹ̀dá, oore tí ń bẹ lọ́wọ́ èèyàn ẹ̀ṣẹ̀ a máa gbà á dànù. Lára náà tún ni pé kójú ọ̀ máa rọ̀ rárá, tàbí kójú ọ̀rọ̀ kó jẹ́ pé òjò tó ṣe pé ìgbẹ̀yìn rẹ̀ ò ní í dá, ẹ̀ṣẹ̀ òun náà ni máa ń bí eléyìí. Nínú hadith kan èyí táàrí nínú Sunanu Ibn Majah nínú ìdí ẹlẹ́ẹ̀kejì oníkà ti lọ wò ó, Abdullahi ibn Umar ńlọgba hadith yẹn wá. Ó ń sọ bẹ̀ wípé òjíṣẹ́ Ọlọ́hun Ọba sallallahu alaihi wasallam, anabi wá bá wọn níjọ́ kan, anabi wá sọ fáwọn pé ya ma'shar al-muhajirin, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ará Mẹ́kà, ẹ̀yin tẹ́ ẹ fi lé fọ̀nà fẹ́ bí fara tẹ́ fi gbogbo ẹ̀ sílẹ̀ tẹ́ wá sílùú Madina. Anabi ni ẹ gbọ́ o, mo fẹ́ fi àwọn ọ̀rọ̀ márùn kan mo fẹ́ fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún yín. Khamsun, àwọn ìwà búburú márùn kan ó ń bẹ, àwọn ẹ̀ṣẹ̀ búburú márùn kan ó ń bẹ. Idha ubtulitum bihinna, tọ́lọ̀ ń bá fi lè fi ṣe àdánwò fún yín, tẹ́ ẹ bẹ́ lè hu àwọn ẹ̀ṣẹ̀ márààrún ọ̀hún, a wa a'udhu billahi an tudrikuhun, mò ń fọlọ́run ba, mò ń bá yín, mò ń fi yín sábẹ́ ẹ̀ṣọ́ àtààbọ̀ Ọlọ́run, kọ́lọ́ má jẹ́ ká lè dá ẹ̀ṣẹ̀ náà. Kí wá làwọn ẹ̀ṣẹ̀ ọ̀hún? Tábà kíyèsí àrí pé gbogbo ẹ̀ṣẹ̀ pátá Ìníbẹ̀ lọ́dọ̀ wa Nàìjíríà, àfikún lọ́wọ́ bá kó ṣàánú wa, kó foríjì à. Ẹ̀ṣẹ̀ alákọ̀ọ́kọ́, lam tadhhar al-fahishatu fi qawmin qattun hatta yu'linu biha illa fasha fihim at-ta'un wal awja'u allati lam takun fi aslafihim alladhina madaw. Yẹn ni pé ìwà fáhíṣà, sìnà ṣíṣe, kọkùnrin ọmọ bọ́bìnrin lò, àkọkùnrin ọmọ bọ́kùnrin lò, àkóbìnrin àtobìnrin ká máa bára wọn láṣepọ̀. Ànábì sọ pé léyìí kò ní í ṣẹlẹ̀ nínú ìlú kan tí wọ́n máa wá ṣe tí ò ní jẹ́ bòńkẹ́lẹ́, tí wọ́n tún máa ṣe ní gbangba, àfikọ́ jẹ́ pé ìyàtọ̀ náà bó fi jẹ́ wọn ni pé tọ́ọ̀nù. Afáwa àti àkọ́ nípa al-amrad al-jinsiyya, ìyẹn Muhammad Albarru, wọ́n sọ nípa tí ń jẹ́ tọ̀ọ̀nù. Wọ́n ní tọ̀ọ̀nù, wọ́n ní fáírọ́ọ̀sì kan ni, àrùn kan ni tó ṣe pé kò ṣeé fi ojú rí. Bí ó ṣe wá ṣeé fojú rí náà, fataka tí máa ń pa ní irun, tí máa ń dẹ̀mí ẹni légbodò, wọ́n ní tọ̀ọ̀rùn nìyí, wọ́n ní lọ́jẹ́. Wọ́n wá sọ àwọn ọ̀nà méjì tó ti lè gbà wá. Wọ́n ní kìíní ní sìnà, ẹlẹ́ẹ̀kejì ní kọkùnrin kó máa bá ọkùnrin láṣepọ̀. Ànábì ń sọnù hadithi, ó ní gbogbo àti sìnà, kọkùnrin ó máa bá obìnrin olóbìnrin kó máa bá lò pọ̀, kọkùnrin ó máa bá ọkùnrin kó máa bá láṣepọ̀, eléyìí ò ní gbajúmọ̀, kò ní wọ́pọ̀ láàrin ìlú kan, àfikọ́jẹ́ pé tí ó máa ṣẹlẹ̀ sí ni pé àrùn oríṣiríṣi ni ó máa wọlé tọ̀ wọ́n. Kódà àwọn àrùn tó ṣe wípé àwọn bàbá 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 tí wọ́n ti lọ láyé àtijọ́ wọn ò gbọ́ rí, tálẹ́ńtọ́ máa yìí dínà àwọn bàbá wa tí wọ́n ti lọ. Kódà nínú tíra wọn, àfa àtúnjẹ́ àmà ń bẹ̀ wípé àárẹ̀ kan, àrùn kan ó ń ti wọ̀lú nísìn, léyìí tó ṣe pé wọ́n tún ṣe dìtẹ́tì ẹ̀ ní. Àrùn yẹn ni wípé nígbà ẹni tó bá ṣe sìnà, bóyá ọkùnrin ló bá lò pọ̀ ni àbíyàwó oníyàwó ló bá lò pọ̀ ni, bí ẹ̀gún bí ẹ̀gún yóò máa yọ lára rẹ̀, ẹ̀gún yóò máa yọ lára rẹ̀. Maradu shauk òní wọ́n pè kọ́lọ́ọ̀bá kó ṣàánú wa. Àwọn àrùn tá a gbọ́ rí so bí ó sì máa ṣẹlẹ̀ nù. Kí ni tó fà á táwọn wà bàjẹ́ tí bá ti ń pọ̀ láàrin àwùjọ? Nínú ẹ̀ náà tún ni wípé wàlámù yankusul mikiyala wal mizana, gbogbo àti bá ti lé ń dín òṣùwọ̀n, àti bá ti lé ń dín kù, òsàn kóńgò ni, òun skéèlì ni, eléyìí ò ní ṣẹlẹ̀ illa ukhidhu bisinin. Àfikún tí ó ṣẹlẹ̀ ní wípé ọ̀dá ọ̀dá irú ìlú bẹ́ẹ̀. Kódà wa shiddatil mauna, àìní yóò wá gbáyì láàrin ìlú àwùjọ náà. Kódà wàjórí sultan, àwọn tí wọ́n jẹ́ aláṣẹ wọ́n máa yàn wọ́n jẹ, wọ́n máa fìyà jẹ wọ́n tí ẹ̀ṣẹ̀ yìí tó bá ti lè ṣẹlẹ̀. Bákan náà, gbogbo àti bá ti sọ pé ẹni yọ zakama, èyí tẹ́ jẹ́ olówó, ní tí ó máa ṣẹlẹ̀ ní wípé Ọlọ́run ọbọ̀ ò ní rọ̀jò fún yín. Tó bá wá rọ̀, ètí ó wọlé ìní ọ̀rọ̀. Kódà tí ó bá sí tàwọn ẹran ọ̀sìn tí wọn ò dẹ́ṣẹ̀ kankan ni lam yumtaru, Ọlọ́run ìbá ti rọ̀ òjò fún yín. Mélòó la fẹ́ kànú hadithi yìí ní ọ̀rọ̀ àfìmọ́ báwọn. Lára ẹ̀ náà tún ni wípé ẹ̀ṣẹ̀ dídá ì máa ń pa ọkàn, ì máa ń jẹ́ kọ́kọ́ òkú pátápátá ni. Ìkànnì àwọn àfáà àgbà, ìyẹn Abdullahi ibn Mubarak, kọ́lọ̀ nǹkan bá Nìkẹ́ wọn, wọ́n ní ra'aytu dhunuba tumitul quluba wa qad yurithu dhulla idmanuha. Wọ́n láwọn ṣe àkíyèsí wípé ẹ̀ṣẹ̀ tó máa dàmí àdámà tá a máa ń dáhùn, ì máa pa ọkàn ni, ì máa jẹ́ kọ́kọ́ òkú pátápátá ni. Kódà kéèyàn má jáwọ́ níbi ẹ̀ṣẹ̀, ì máa ń jẹ́ kéèyàn dẹni yẹpẹrẹ ni níwájú Ọlọ́run àti lọ́dọ̀ ẹ̀dá. Tó bá rí bẹ́ẹ̀, wa tarku dhunubi hayatul qulubi, kéèyàn ó fi ẹ̀ṣẹ̀ lẹ̀ pé òun ọ̀dẹ́ṣẹ̀ mọ́, kéèyàn ó jìnnà sí kọ́ta kété sí ìní òjì kọ́ kéèyàn máa yè ní òjì kọ́kàn ò jí. Wa khayrun li nafsika isyanuha, kọ́ ọ yapa ẹ̀ṣẹ̀ eléyìí ga lójú oore fún ẹ̀rọ ọmọ ànábì Ádámà. Lára náà tó ní wípé ẹ̀ṣẹ̀ máa bí ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ì máa ń bí ẹ̀ṣẹ̀ ni. Nínú Suratu Shura ayé 40, Ọlọ́run ní wa jazā'u sayyi'atin sayyi'atun mithluha. Ẹ̀ṣẹ̀ tó wọ́n fi máa jẹ lẹ́ṣẹ̀ ni wípé òun ó tún máa fi ẹ̀ṣẹ̀ míì, òun ó fi máa rọ̀ ọ́ lọ́rùn. Bí bá ti ń dà kan, ó bá tún fẹ́ dá míì, yóò tún rí dáadáa. Afáwọn Abul Hasan Al-Muzani, kọ́lọ̀nkọ́ba ní kẹ́ wọn, wọ́n ní ad-dhanbu 'uqubatu dhanb. Bí yàn bá dá ẹ̀ṣẹ̀ kan, yá mọ̀ pé ẹ̀ṣẹ̀ kan tó ti dá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ló tún bí ẹ̀ṣẹ̀ ètò tún ṣẹ̀ dáhùn. Lára àwọn aburú ètí ń bẹ níbi ẹ̀ṣẹ̀ tó ni wípé kèé jẹ́ kéèyàn ó lè ṣe ìbáàdà fọlọ́run, ìmọ̀ léèyàn sá kó ń bí ìjọsìn fọlọ́run ọba ni. Ẹ̀sìn ẹ jẹ́ kí ìjọsìn kèé jẹ́ ó rọrùn fẹ̀ǹtì bá ń dá ẹ̀ṣẹ̀. Àfáà Sufyan Thawri, kọ́lọ́n bá kí ó bá Nìkẹ́ wọn, wọ́n ní hurrimtu qiyama layli, náfìlà òru táwọn ti máa ń yàn tó ti rọrùn fáwọn dáadáa, Ọlọ́run ṣe léwọ̀ fáwọn, àwọn ọ̀làǹfààní láti yàn kódà fódìdí hamzata ashur, lódìdí oṣù 5, torí ẹ̀ṣẹ̀ kan táwọn ti dá tipẹ́ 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 làwọn á ṣàkíyèsí wípé ńlọ́fà táwọn ò fi lè rí náfìlà yàn. Arákùnrin kan wá bá Alhassan Albasiri, ó ní ya Aba Sa'id, rí Abu Sa'id, mo máa ń rí i pé kí n tó sùn lálẹ́ ńlá láàfin dáadáa tí n bá fẹ́ sùn, kódà ń gbà lè bá máa àsìkò tó yẹ kí n yan náfìlà ń jí, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà omi àlùwàlá ń bù ń wá ní rí náfìlà yàn. Kí ni tí ń fà á? Ní tá a fà sọ ní fún ni pé kọ́yí àdátìkà dùnú búkà, àwọn ẹ̀ṣẹ̀ rẹ tó máa ń dáhùn ìní òjò láǹfààní láti yan náfìlà. Mélòó la fẹ́ kà nínú àwọn aburú èyí tí ẹ̀ṣẹ̀ tó ṣe pé ó máa ń bí?
Láàrin àwùjọ tó bá rí bẹ́ẹ̀, ẹ dákun torí Ọlọ́run ọba, mọ́rọ́ ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ á jìnnà sí ẹ̀ṣẹ̀ ní dídá, ẹ jẹ́ á jìnnà sí ẹ̀ṣẹ̀ ní dídá. Ẹ̀ṣẹ̀ tá a wí yìí, aburú rẹ̀ ó tún pọ̀ o. Lára àwọn aburú tí ń bẹ níbi ẹ̀ṣẹ̀ ni wípé ì máa jẹ́ kí ọkàn ẹ̀dá, ì máa jẹ́ ó dógùn ni. Nínú hadith ètí gbà látọ̀dọ̀ Abu Hurairah, òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam sọ pé innal abda idha adnaba dhanban nukitat nuktatan sawda'un fi qalbi. Bọ́mà nàbí Adama tíyàn bá dá ẹ̀ṣẹ̀ kan, látàrí ẹ̀ṣẹ̀ tó dáhùn, Ọlọ́run ní kí wọ́n kàn kan dúdú kan, kí wọ́n kan sínú ọkàn rẹ̀. Tọ́lọ́n bá wá ṣàánú rẹ̀, tó bá túbá, tó bá jáwọ́ kó ń bi ẹ̀ṣẹ̀, kí ni tí ó ṣẹlẹ̀? Sókèlà qalbuhu, wọ́n ó bo ọkàn rẹ̀ dúdú tí ń bẹ̀ ń bẹ̀ wọn. Ọlọ́run ní kí wọ́n brush out, kí wọ́n flush out, kò ní sí ń bẹ̀ mọ́. Ṣùgbọ́n wàyí náà á dátí, tó bá tún wá padà sí di ẹ̀ṣẹ̀, kí ni tí ó ṣẹlẹ̀? Záàdátí, nǹkan dúdú tí wọ́n kán bẹ̀ wọn yóò tún wá máa tóbi sí, yóò máa tóbi sí, hatta ta'alu wa qalbahu, tí ó fi gbogbo ọkàn rẹ̀ sọ pé gbogbo ọkàn rẹ̀ pátápátá ìní ó dúdú. Eléyìí gangan ni ránù ètò Ọlọ́run bá ń sọ nínú Suratul Mutaffifin ayé ẹlẹ́ẹ̀kẹrìnlá pé kalla bal rana ala qulubihim ma kanu yaksibun. Ọlọ́run láwọn ẹ̀ṣẹ̀ tí a ń dá, àwọn ṣẹ́ ẹbú èyí tí a ń fọwọ́ wọn tí a fi ń dá lẹ́sẹ̀ ńlọ́fà tọ́ka wọn ti dógùn. Tó bá rí bẹ́ẹ̀, ẹ dákun, ẹ jẹ́ á gbìyànjú. So ní pàtàkì jùlọ tójò bá ti ń rọ̀, ẹ má jẹ́ á máa dunnú mọ́. Àwọn ìjọ kan wọ́n dunnú bẹ́ẹ̀ lánàá, kí ni ntọ́gbẹ̀yìn wọn? Ntọ́gbẹ̀yìn wọn ni pé àṣì ẹ̀sùjó yà ṣe ń lọ́sọ fún wọn. Tójò bá ti asúbà wọn, àwọn ẹ̀kọ́ tá níbi kọ́ wa ni pé ká máa ṣe ládùúgbà pé Allahumma sayyiban nafi'an, Allahumma sayyiban nafi'an, Allahumma sayyiban nafi'an. Yẹn pé ìrìyọ́ Ọlọ́run ọba o, òjò tó sùn yìí, òjò dùnú ni ọjọ́ jẹ́ o, òjò alálùbáríkà ni ọjọ́ jẹ́ o, jọ́jọ́jọ́ tí ó dunlẹ̀ tí ó sì ṣe nǹkan oko tí ó ṣe ní àǹfààní. Bójú bá tún wá dá tán, ẹ̀kọ́ tá níbi tó fi kọ́ wa ni pé ká tó máa sọ pé mutirna bifadlillahi wa rahmatihi, mutirna bifadlillahi wa rahmatihi, mutirna bifadlillahi wa rahmatihi. Bákan náà, tàtẹ́gùn bá wá ń fẹ́, tó bá ń fẹ́ bí ìjì irú ètò ṣẹlẹ̀ níjẹ́ lọ́hùn, ànábì tún kọ́ wa ládùú àtàṣe. Àdúrà àtàṣe ni pé Allahumma inni a'udhu bika min sharriha wa sharri ma ursilat bihi. Èrè Ọlọ́run báwo, aburú tí ń bẹ lára atẹ́gùn yìí, Ọlọ́run kó ayọ̀ níbẹ̀. Allahumma inni as'aluka khayraha wa khayra ma ursilat bihi wa a'udhu bika min sharriha wa sharri ma ursilat bihi. Yẹn ni pé aburú tí ń bẹ ń bẹ, Ọlọ́run kó ayọ̀, oore bẹ̀ ńlá ń fẹ́. Kọlọ́n bá kó ṣàánú wa lọ́lẹ̀ yìí o, Ọlọ́run foríjì wa o, Ọlọ́run ṣàánú wa o. Gbogbo àwọn tí òjò tó ká ilé wọn lọ, Ọlọ́run bá ní bọ̀n láṣìírí, Ọlọ́run bá ní rán aláàánú sí wọn, Ọlọ́run foríjì wa o. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Ọlọ́run ṣàánú wa, foríjì wa o.
Jazakumullahu khairan. Ọlọ́run bá yóò bá wa san yín ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀san rẹ̀. Bóyá ìjẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa ni ètò yín, ètò wa Nurul Islam, ètò tí a dìídì gbé kalẹ̀ ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde Ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní ìlú Èrúwà lọ́yọ̀ State wa níbí. Gbogbo àwa tí Ọlọ́run ní kí a jọ bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ ìdèbí tí ó dé, a rí i pé nǹkan kì í bẹ̀ àti mí àtẹ̀yìn ó ní kí a ro inú àròjinlẹ̀. Ọlọ́run bá àlekí ọlá ní badil insanu ala nafsihi basira walau alqa ma'adhira. Ẹ̀mí kọ̀ọ̀kan ó mọra rẹ̀, ó sì mọ ibi tóun ti ń dẹ́ ẹ̀sọ́ Ọlọ́run bá àlekí ọlá lọ́rùn. Kọ́lọ́run bá àlekí ọlá kọ́mọ̀sí wa ní ẹlẹ́sẹ̀, kí á gbìyànjú kájáwọ́ kó ń bí ẹsẹ̀, kọ́mọ̀ jẹ́ yí pé ìbínú Ọlọ́run ọba àlekí ọlá yọmọ wa sọ̀kalẹ̀ lé wa lórí àárí ara tí a fi gbà. Kọ́lọ́run ọba àlekí ọlá kọ́lànà oníkálukú wa. Gbogbo àwọn tá a bá pẹ́ dá sí ètò ní àti ilé, tẹlifóònù tí a pè òun ní eléyìí: 08082631031. Lẹ́ẹ̀kan sí o, 08082631031. Òun ni ẹ pè wá sí fún ìdásí ètò wa. Kọ́lọ́mọba àlekíọ́lá kí wọ́n gbà níjọsìn fún wa náà. Wa aleykum salaam ẹ ti wọlé o, kí ni ìbéèrè yín? Ó ti rebete. Ẹ dákun ustaz, àwọn nǹkan wo ni a lè ṣe tí a fi lè jìnnà sí ẹ̀ṣẹ̀, tí ẹ̀ṣẹ̀ fi lè jìnnà sí àwa náà? Náà. Wa aleykum salaam, ẹ ti wọlé o, kí ni ìbéèrè yín?
Ẹ ti wọlé.
Náà, ẹ ti wọlé, kí ni ìbéèrè yín? Náà, ustaz, náà.
Ọlọ́run san yín ní ẹ̀san lóore. Lára àwọn nǹkan tí a ṣe ni wípé kálukú wa kásá bẹ̀rù Ọlọ́run. Bẹ̀rù Ọlọ́run ò ní ká kọ́kọ́ tọ́jú ná. Tá bá bẹ̀rù Ọlọ́run ọba, a lè jìnnà sẹ́ṣẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tún ni wípé.
Wa aleykum salaam. Tọ́ ìbọ́lọ́wọ́ san yín lẹ́san rẹ̀ o, kí ni ìbéèrè yín? Náà.
Ẹgbọ́n sókè mi gbọ́n tẹ́ ń sọ, kí ni ìbéèrè yín?
Wọ́n ní
Naam.
Ìbéèrè mi nípa ìná ṣíṣe tẹ́ sọ yẹn.
Naam.
Náà wọ́n ní ẹni tí ò bá wá tí ní ìyàwó ń kọ́.
Naam, Ọlọ́run san yín lẹ́san rẹ̀. Wọ́n nípa ọ̀rọ̀ sìnà tí a sọ yẹn, Sheikh Abdulwahid Abdulhamid, wọ́n lẹ́ni tí ó bá tí ì níyàwó ńlé ńkọ́, ṣé gbà láàyè wà fún kọ́ máa ṣe sìnà lọ?
Láíláí, èèwọ̀ paraku, ẹ̀ṣẹ̀ yányán ní kí ọkùnrin tí ò tí ì níyàwó ńlé kó máa ṣe sìnà, tàbí obìnrin tí ò tí ì lọ́kọ kó máa ṣe sìnà. Ọlọ́run ọba ọ̀fẹ́ fẹ́ni ó ti márì àtẹni tí ò tí ì márì kátúbà. Ẹni tí ò tí ì níyàwó kó wá bí ó ṣe lọ níyàwó ni, obìnrin tí ò tí ì lọ́kọ kó wá bí ó ti lọ lọ́kọ, kó má máa ṣàgbèrè, ìbínú Ọlọ́run ni.
Wa alaikum salaam. Ẹ ti wọlé o, ẹ jìnnà sí rédíò yín àbí kí ẹ gbé rédíò yín ẹ pa. Naam.
Ẹgbẹ́ tí ẹ lẹ́tọ̀ọ́ ká pé àmẹ́lì pẹ̀lú àlùfẹ́ ní bàbá wa.
Naam, jazakumullahu khairan. Sheikh Wọ́n sọ lẹ́kọ̀ọ́ kí a pe ànábì ní bàbá wa.
Naam. Ọlọ́run ti jáàmù náà Alukurani pé ma kana Muhammadun aba ahadin min rijalikum, anabi yẹ sẹ bàbá ẹnì kankan nù wa o. So jíṣẹ́ Ọlọ́run Abdullah wa rasuluhu, níta lè pe anabi tí ó yọ ọ́nù jùlọ ká ní pé Rasulullah, òjíṣẹ́ Ọlọ́run Abdullah, níta nàbí nfẹ́ nù.
Ibi tí a rí mọ òun ni eléyìí, ogun ni kí a jẹran pẹ́ lẹ́nu, òun fa ọ̀nà fún òun ni ọ̀jẹ́. Àsìkò ni ó ń pè wá lẹ́jọ́, a sì fi Ọlọ́run àfi bí Ọlọ́run kọ́lọ́run kọ́ máa tún kún àwọn tí wọ́n ń ṣe olùdásí ètò yìí, kọ́lọ́run máa kún wọn lọ́wọ́, kọ́lọ́run máa kún wọn nípa, kọ́lọ́run bá lékè ọlá kọ́ wọn bá bù wọn ní àṣírí. Ètò wa, ètò yín, kọ́lọ́run bá lékè ọlá má jẹ́ kí ó débì ìtakú kọ́lá la hawla wala quwwata illa billahi al-azim. Àwọn tí wọ́n wà pẹ̀lú wa tí wọ́n ń gbé sókè gbé sílẹ̀ tí ẹ fi láǹfààní àti gbọ́ wa kétékété, àwọn náà ni Èyítáyọ̀ George àti Peace Òní. Kọ́lọ́run bá lékè ọlá wa ó dé, kọ́nà ọba àlekè ọlá wa sàlékún dáadáa fún wa. Olóòtú ètò ní Alhaji Tohir Abọ́ládé Imam, èmi ọmọ yín ní Iskil Hamza Ma'a salama.
Yanyanse. Barakallahu fikum.
كل السرائر بادية، آمنت أن الآخرة لا بد يوما آتية، كل الخلائق حاضرة، كل السرائر بادية. في موقف ما أعظم لم تخف منهم خافية، والهول فيهم قد بدا، الشمس منهم دانية. في موقف ما أعظم لم تخف منهم خافية، والهول فيهم قد بدا، الشمس منهم دانية، لا ذل إلا ذله، فيه النفوس الزادية، بشرى لنفس آمنت.